Ìgbà tí bàbá ti ń sọ, mo gbé ní Bíbélì sọ fún mi. Ara bíbá Jésù lẹ́ẹ̀kejì ká tó máa lọ, yàtọ̀ sí títa kọ́kọ́ tó wáyé. Àkọ́kọ́ àbí lọ́mọ ìkókó, ó dàgbà bẹ́nìyàn ṣe ń dàgbà, ó jẹ́ ó mu bẹ́nìyàn ṣe ń jẹ, ó bá wa gbé nílé ayé o, 30 ọdún tó sì tún wálé, ọdún 3 àbọ̀ gbákógbákó, iṣẹ́ mímọ́ ló fàyè rẹ̀ ṣe. Ayé ọmọ wọn kún lọ́kọ̀ lẹ́gbẹ́, ayé bínú wọn kọ́ Jésù mọ́gì, wọ́n dé ládé ẹ̀kún ojú rí tó, òkú wọ́n sì jíǹde lọ́jọ́ kẹta, ayé àkọ́kọ́ tó wà rèé o. Bàbá èjì rẹ̀, èyí ni yóò ṣe àmì fún gbogbo wa bí Jésù bá ń bọ̀ lẹ́ẹ̀kejì o. Ìgbà yìí la ó fẹ́ nìyàn gbogbo láàmì 666 làmì ìjọba ṣòdì tí a ń wí. Wọ́n lẹ́ni tí ò gbà kò ní lè ra, kò ní lè ta, kò ní lè ṣohun táyé ń ṣe pẹ̀lú ìjìyà, pẹ̀lú ìnira. Àyà wa ikú, ikú àṣà oníyà ni ó jẹ́ pàṣàpàṣà ìyà tó o bá kùnà láti bá Jésù lọ. Òtítọ́ ọ̀rọ̀ àmọ́ kòrò, ṣùgbọ́n mẹ́lẹ̀ ṣe èmi á wí, máa sọ tẹnu mi jáde. Ọ̀rọ̀ ìgbéraga ìtọ́jú sú mi, ìgbéraga ló sì wá sóko ẹrú, ìgbéraga fẹ́ mú wa dọ́gba pẹ̀lú Ọlọ́run wa. Ọ̀rọ̀ ìgbéraga ìsìn wa lọ sóko ìparun, ká ronú ká lọ sí ilẹ̀ ológo. Bá mi yé ènìyàn mi, ènìyàn mi gbà mí yé, àti kọ́ pẹ́kẹ́ jẹ́ mímọ́, bẹ́ẹ̀ mi ṣe jẹ́ mímọ́. Ó yá bí ààrẹ onígbàgbọ́ àfẹnujẹ́, báwo ló ṣe mọ̀lẹ́ pilẹ̀ ìta fún wọn pé kó mọ́lé? Koríko ní tàbí wúrà ló fi mọ́lé pilẹ̀ tiẹ̀. Pásítọ̀ ẹlẹ́rìí èké, ṣíra bàbá ṣíra gbogbo, wòlíì èké àtúrọ̀ta, nínú inú funfun lòdè. Bàbá ìjọ mẹ́yẹ mẹ́sìn ní pásítọ̀ abọ́gibọ̀pẹ́, bàbá ìjọ ẹlẹ́wù ṣìnà tó jẹ́ nílà lọ́mọ ìjọ òmàràdọ̀dọ̀ òjíṣẹ́ irọ́. Kírísítẹ́nì yéé lè pé onígbàgbọ́ tó ń jalè, àtàntí alára ṣákí kára bíbódògè tiẹ̀, sẹ̀lẹ̀ pẹ̀lú Methodist, kérúbù séráfù, Pentecostal, ìjọ ìtẹ̀bọmi apostolic. Mo bèrè níṣẹ́ ìpìlẹ̀ yìí la fún wọn pé kó mọ́lé. Àtàbàtúbú, no be joking matter, no be dem say o, whether you like make you say na impossible. No matter. Àbọ̀rọ̀ lásán fọ́mọlúwàbí tó bá dénú rẹ̀ kó lè dodidi. Gbọ́, má ṣe gbàgbé pé ayé lọ́jà ọ̀run nílé, ìrìn àjò láwa yóò he, ọjọ́ ọjọ́ kan bọ̀ tá ó lọ. Báwo lòpin yóò ti rí fún ọ? Thank you.
Ah, àtẹ́wọ́ ìdá, àtẹ́wọ́ ìdá.